Ẹ káàárọ̀ gbogbo ọmọ Nàìjíríà, ẹ káàárọ̀ gbogbo ará Mushin, ẹ káàárọ̀ gbogbo èèyàn pátá níbikíbi tẹ́ bá ti ń wò mí. Àkọ́kọ́ ni pé ohun tí mò ń ṣe yìí, èmi ò mọ̀, mi ò mọ̀ bó ṣe ń ṣe, mi ò mọ̀ bó ṣe ń ṣe. Ẹ má bínú, ẹ má bínú. Gbogbo èèyàn pátá, ẹ káàárọ̀, mo kí nílé lóko. Mi ò mọ̀ bí wọ́n ṣe ń ṣe nǹkan. Wọ́n try láti fẹ́, wọ́n kọ́ mi right, so òun ló fà á tí mo fi wá ní kí n go live lórí nǹkan tó ti bá ń ṣe fídíò yẹn, kò kí ń yí àwọn èèyàn, àbí mi mọ bí mo ṣe lè, ó ti máa ń pọ̀ jù, because màá wá ṣe eléyìí níwọ̀n kó lè bá yí ẹ̀yìn èèyàn. Gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀, gbogbo ará Mushin, ṣe mọ̀ pé mo sọ, mi kì í ṣe blogger o, mo sọ síwájú, mo láwọn ẹni yìí ń wá nǹkan burúkú fún mi tó dẹ̀ jẹ́ pé ìran wọn ló máa rí lágbára Ọlọ́run. Gbogbo ohun tẹ́ tọrọ fún mi pátá, ẹ̀yin lẹ máa rí. Bẹ́ẹ̀ ṣe ń wá burú fún mi, ẹ̀ẹ́rà burú, ìran yá rí, àwọn ọmọ yá rí, ẹbí yá rí, ẹ̀yin fún ara yìí wà ní bọ́m̀bẹ̀. Mo sọ fún yín, dandan kọ́ ló fi ń báyọ̀ ṣe Sego Nation. Ẹ dúró lórí ọwọ́ yìí. Mo ń tẹmọ ilé tí mo tẹ bá jẹ lọ ṣe wí láti kọ. Bàbá sọ fún yín pé Mushin, Mushin, Elédùmarè, ẹ lè lọ ajé gbogbo ọ̀nà tẹ bá mọ̀, ẹ lè lọ́nu Mushin. Àkọ́kọ́ Ìbàdàn kò lè kọ́ tògbómọ̀ṣọ́, inú ilé ẹ̀ ló máa ṣọ́. Àkọ́kọ́ Ìbàdàn kò lè kọ́ tògbómọ̀ṣọ́, inú ilé ẹ̀ ló máa ṣọ́. Sego Nation yìí, ẹ̀dùn Sego Nation yìí, Olúọmọ Nation mi, ẹ̀jẹ̀ dúró ń bẹ̀. Mi ò ṣe sọ, mo kì í ṣe blogger o, ẹ fẹ́ sọ mi di blogger bọ̀ lẹ́yìn eléyìí mi ì tinú fún yín lésì mọ́. Mo fẹ́ fi eléyìí back ọ̀rọ̀ tí mo sọ lákọ̀ọ́kọ́ kó lè yé gbogbo ọmọ èèyàn ni pé mo sọ fún yín pé aburú tó ń wá fúnra wọn, ẹ̀ wá gbogbo ọ̀nà láti jà, ṣùgbọ́n kò bá má jẹ́ yìí. Bọ̀dá Súlè Erin lákàtàbú, former branch chairman mi, ọ̀gá mi ni o. Wọ́n máa lọ báyìí, mi ní rúdù sí i nítorí àwọn àgbàlagbà àtàwọn fámìlì yìí tó ti dì mí lọ́wọ́ mú látànà. Ohun tí mo ṣe yìí, ó máa dùn yàrá gan, bọ̀ ẹ má bínú, torí mo sọ fún yín, mo ní mi ní gbà bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ bẹ̀mí tó, mo ní mo ò ní gbà mọ̀, ó máa dùn yín gan, ẹ má bínú. Màá sá fún yín, bóyá oṣù kan màá fi sá fún yín, torí mo lè dún wájú yín sì kẹbẹ̀ sí ní yọwọ́ blò bọ̀, màá sá fún yín, mi ní jẹ́ rí mi bẹ́ẹ̀ dẹ̀ tọyàn kó wá pè mí wá, mi ní dáyé lóhùn, torí ẹ ti wọ́n pé kí n má ṣe nǹkan yìí. Ṣùgbọ́n ẹ sà, tẹ bá tí n bá ṣe nǹkan yìí, á lè yí àwọn èèyàn ní pé mo sọ fún wọn pé nítorí mi ìbá wọn ṣe Sego Nation lọ ṣe ń wábi fúnra wọn. Ẹ jọ, ẹ ń dájọjọ́ ta síra wa, ká tún wá jọjọ tẹ̀lé èèyàn kan náà, báwo ló ṣe fẹ́ rí? Ábọ̀sibọ́sí mi lè bá yìí ṣe. Mò ń tẹnu wọn fún ìpolú ọmọ Musiliu Àyìndé ọmọ Akínsànyà, Àyìndé àgbà, olóore mi ni. Mi kì í fojú olóore gúngi, mi ò kì í fi ojú olóore gúngi. Tó bá win, kájọ máa win. Tó bá jẹ lọ nídàkejì, kájọ máa jẹ. Ábọ̀sibọ́sí, ẹ lọ wo history ẹ̀ náà, kò lulẹ̀ rí. Kí ló dé tí mi ní bó lóríire? Kí ni mo ní bá tó mi ní bá wọkọ̀ pọ̀? Ìwà tí mo dẹ̀ wá sí ìbá mi ní wá rude sí anybody lẹ́ni yìí, mi ní rude sí Sego, torí mi ní parọ́. Lẹ́yìn tá a ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀gá mi ló sì jẹ́ Adékúnlé, ọ̀gá mi ló jẹ́ state treasurer ní Sego, tó lọ ọmọ ìjẹ́ state chairman lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀gá mi ni. Oyè yìí, torí ordinary branch chairman ṣe lèmi, kí wọ́n fẹ́ fi wá mi wé odidi state treasurer, ó pọ̀. Sómi èdè rude Sego. Ẹ̀yẹ tẹ̀lé tẹ̀fẹ́ tẹ̀lé, ẹ̀jẹ̀ ń tẹ̀lé bí tí mo fẹ́ tẹ̀lé. Súlẹ̀ Àtọ̀dá, Ọ̀gá mi ni dẹwà ó tu gbogbo Lagos State. Ó lè di lọ́la kó yan ẹni tó fẹ́, kẹ́lẹ́dà yan ẹni tó fẹ́ sípò. Ní ìbínú orí ìjọkíjọ tó bá ti yàn ẹ́ lé ní pé ìwọ lọ́gbọ̀n pa àṣẹ lé lọ́wọ́, ó di dandan kí n bá òfun ẹ. Mi ìdẹ́ ń lépò. Ṣùgbọ́n àwọn àgbàlagbà, ẹ má bínú, ẹ̀yà àgbàlagbà tẹ bá ń tún fídíò wò àbẹ́ ẹ̀ ń gbọ́ ni, wọ́n máa ń pèdè kan. Mo ṣẹ̀ jí inú ilé mi, inú ilé mi ni mo wà yìí o, mo ṣẹ̀ jí ni o. Wọ́n máa ní pé ẹni tó tutọ́ sílẹ̀ tó fẹsẹ̀ parẹ́, àbẹ́ ẹni tó mú yẹ̀pẹ̀ tó tú lórí tán, ó mọ tó ń fi tán ṣe ni o. Ògbódìyẹ tó rí àwòdì òkè tó kán lùgbẹ́, iṣẹ́ àdúrà ni, ó mọ bó ṣe ń dúró ẹ ní. Ọ̀rọ̀ mi ayé ẹ̀yà àgbàlagbà kí yẹn máa jẹ́ tàwọn ọlọ́gbọ́n tí n bá ṣe sọ. Ẹ̀yà àgbàlagbà, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ rí mi. Mo sọ fún yín níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn náà, bíbí fẹ́ jà. Àkọ́kọ́, ẹ jẹ́ sáré rán ilé tí padà sẹ́yìn. Mo náà bíbí yìí fẹ́ jà, wọ́n sọ fún mi pé àjọṣe kankan náà, ẹ wá gbogbo ọ̀nà ṣé rèrè ẹni òfò, ẹni ìbànújẹ́ ta tiẹ̀ ti lé 15 years back tó wá gbogbo ọ̀nà láti jà. Ṣé yẹn ni ò ní wá bí o ṣe fẹ́ jà? Àbáwọn kọ́lé dowó méjì tọ́jọ́ wà. Ah, mi dẹ̀ tí ní mo fẹ́ rúdù lẹ́nìí, ṣùgbọ́n tí n bá rúdù sí gbogbo èèyàn, kò ń ṣe bí ìwọ tọba Joel, èmi àfẹ́ bọ́ lọ́wọ́ mi. Èmi àti ẹ, ẹlẹ́mi ló máa last. Èmi àti wọ́ particularly, torí aṣọ mọ́ra wa kan, ìwọ̀n tó wọ̀n wọ́n mọ̀ ọ́ sínú tó ń sọ ajé orúkọ ẹnu lásán ló ń tẹ, ẹnu lásán, ẹnu tẹ́rẹ̀ lásán ni wọ̀. Má jẹ́ ń dàfà àti bọ̀dá súlẹ̀ rí ẹ bọ́ síbí. Mo ò ní rúdù sí nítorí gbogbo ẹni tó bá ti ṣe mí lóore ọjọ́ kan, mo máa ń pè fún ni, mo máa dúró tì, máa dúró tẹ́ni yẹn to the length ibi tó bá ba dé ní ìmọ̀lẹ́dà. Ṣùgbọ́n bọ̀dá súlẹ̀ rí, máa jẹ́ pé ó yẹ ilé ni. 2012 lèmi àti ìjọ lọ sí London pẹ̀lú Nuru, a jọ lọ sí UK. Adé ní 2012 padà 2013, kọ́lọ́n forí jì ìyàwó yìí, kọ́lọ́n pa ìṣèwú màá rẹ tó obìnrin yẹn dà, lóbìnrin yẹn kú. Ẹ̀yìn ìgbà tóbìnrin yẹn kú lẹ́bẹ̀rẹ̀ àìsàn. Àlélẹ́ tó ń pè mí, má mo ti fi aago sí silent rẹ, mo ti máa pè mí, arábìnrin jàre. Ah, kí ni gbélé náà? Anybody máa pè mí o, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ah, mo gbélé náà. Lóbìnrin yẹn kú, lẹ́yìn ìgbà yẹn lẹ bẹ̀rẹ̀ àìsàn láti 2013. Ìdásílẹ̀ erin ìgbà yẹn lẹ ti bẹ̀rẹ̀ sickness yìí. Kí ló fa sickness yìí? Erin ẹ tó bá jẹ gbì ò ní kú gbì, ẹ tó bá jẹ gbì kò ní kú gbì. Gbogbo tí máa sọ ń bí lẹ́nìí tí ń bá parọ́ mọ́ yìí, mo ò ní wọnú ọ̀rọ̀ ju o, torí mi fẹ́ kí inú bí mi. Mo fẹ́ kí gbogbo ẹ̀dá èèyàn pátá, mo fẹ́ jẹ́ kó rántí, kó mọ gbogbo tí mò ń sọ bọ̀. Iṣẹ́ 500,000 pọ̀, 500,000 lẹ́gbàá ìjọ tẹ́ gbà, mo mọ̀, kò ń ṣèmi nìkan ni mo mọ̀. Sẹ́kẹ́tì mi Ṣùájù, bọ́dà mi ni o, àtòrí àdọ́dọ́dọ́dọ́dọ́ mi lè fi ṣeré, kò dẹ̀ lè fi mi ṣeré. Ẹ̀fẹ́ tí a láti manipulate láàrin mi sórí Abidjan. Bọ́dà mi l'Abidjan, wọ́n lè mo lè jẹ́ Ọlọ́run lè fi mi ṣe ọ̀gá wọn lẹ́nìí, táwọn náà dẹ̀ máa dọ̀gá ara wọn lágbára Ọlọ́run láìpẹ́. Bọ́dà mi l'Abidjan, ẹ lè dárín wa wíwá mọ̀ yìí, elétekéte ní gbogbo tí bá sọ mí lẹ́nu tí mo bá parọ́ mọ́ yìí. Bọ̀dá Súlè erin ògbó èkó tó ń bẹ ní àlùkùrán yìí, ẹ má nà ọlọ́jà ọlọ́múwé kan fún àlélẹ́ yìí o. Gbogbo èkó tó ń bẹ àlùkùrán kó jẹ́ tèmi Akeem tí n bá parọ́ mọ́, ṣùgbọ́n tí n bá parọ́ mọ́ yìí, bọ̀dá Súlè, ah, mi ì fẹ́ ṣépè, ẹ̀yin ni Ọlọ́run ni ẹ ní bọ́m̀bẹ̀ ẹ láṣẹ Èdùmàrè. Ẹ wá sọ ohun tó ṣe yìí, ẹ wá sọ àìsàn ara yìí. Kí ló fọ àìsàn ara yìí? Ẹ̀gbọ́n Ọlọ́run dànù. Núrù òkú ó wà láyè, Ọlọ́run dẹ̀ ní fikú pa pẹ̀lú àṣẹ Èdùmàrè. Gbogbo tó lọ fún Ọlọ́run á dá padà.
Àló máa wà lamẹ́ríkà lágbá Ọlọ́run kò ní kíkọ̀ sí ayé. Ẹ̀gbọ́n anáwó dànù, ẹ̀gbọ́n anáwó dànù. Mi ìfẹ́ sọ̀rọ̀ torí ẹ̀, àwọn èèyàn yìí ti bẹ̀ mí gan. Olóore mi làbú àbúrò yìí, òní náà dẹ̀ dúró fún ní gbogbo ọ̀nà, ṣùgbọ́n tí wọ́n bá ṣòro ẹjọ́ kan fún mi máa mọ̀. Ẹ̀gbọ́n àwa, ẹ̀gbọ́n bẹ́ẹ̀ ṣe wà náwó dànù. Ẹ̀gbọ́n wa ní owó burúkú ṣòwò la fẹ́ sọ ni. Nígbà tẹ́ ìwà branch chairman 12 years lẹ́bi jẹ́ branch chairman, 12 years, 12 good years lẹ́bi jẹ́. Mo ṣe branch chairman, mo ṣe branch session lẹ́yìn yìí for 8 years. Mo ṣe branch session lẹ́yìn yìí for 8 years. Mi ì gba owó dání, mi ì complain for anybody. Àwọn èèyàn lọ complain fún bàbá ládùn, bàbá bínú gbà ńgbà kí ló dé kí ní kankan. Mo sọ fún bàbá pé kó má worry, kó gbà, kó má worry, nítorí pé èmi Núrù ló máa mẹ́tẹ̀ẹ̀ta láì tí jẹ́ branch ara mi, àwọn là ń control branch. Ṣùgbọ́n bá a ṣe ń control branch tó, a control yìí débi owó, torí ẹ̀yìn kára gan lórí owó tó bá dé kára gan à èrè ẹ lè fowó bọ́ ọmọ tẹ́bí gan, èyí lè fowó bá ṣe yìí ni. For 8 years, good years, ní ìgbowó dání. Ẹ̀yin wà branch chairman, àlọ́ máa wà deputy, èmi wà ẹ̀ Súnmi wà secretary, èmi wà treasurer, Nuru wà finance, Abidjan wà ní organizing. Ẹ̀jẹ̀ ń dèmọ́ bẹ́ẹ̀ kàtẹ́ náà wà àwa kìtìkà kó nú branch yẹn nìyẹn, kàjẹ́ kìtìkà kó nínú branch àwa nìyẹn. Ẹ̀ kára débi pé for good 8 years mi ìgbà kọ́bọ̀, mi ìgbà owó dání lọ́wọ́ yìí. Nuru tó wà lẹ́yìn mi, mo bá Nuru níṣẹ́ union ni, gbogbo bí kíbi ni màá ti sọ. Mo ò tún fẹ́ ṣe union gan. Nuru wà nù ẹni tó tì mí, ọ̀gbẹ́ni à ó ti ṣe wàhálà jù fáwọn union yìí ju kó má jẹ lọ. Mo ní ọ̀gbẹ́ni, ó sọ pé mi wà bí mi bá jọ ń rí abájọ ọgbọ́n ibi wa sádùúgbò ẹjọjọ́ ọ̀rẹ́ láti ilẹ̀ yẹn, bí mi yẹn ń ṣe iṣẹ́ tèmi tèmi ń bá tèmi ṣe yẹn, ó pè mí, ó pè mí, jẹ́ kí n máa lọ, kí n máa bọ̀, kí n máa dé, kí n máa rí gbogbo àjọ máa wà. Nuru gbà, ọ̀gbẹ́ni ó ti ṣe wàhálà jù, ẹ̀ka téèdì bá tí èṣù bá dé ẹ̀ka mú kó irọ́ ni. Ọ̀gbẹ́ni ó ti ṣe wàhálà jù. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Hello, ẹ má bínú, ibo lẹ wà? Ok, ẹ dúró dè mí, ẹ dúró dè mí, ẹ dúró dè mí, ń bọ̀. Ó ti ṣe wàhálà jù, ọ̀gbẹ́ni. Erin bẹ́ẹ̀ ṣe di ṣíàmà tẹ́dì lẹ́nìí, ẹ ti gbàgbé, kò ṣẹ̀yìn ṣíàmà tẹ́yìn dì tẹ́lẹ̀ wá padà jẹ́ báyìí ṣíàmà kò ṣẹ̀yìn èmi ní èmi Akeem ní gbogbo ẹnu mo fi sọ, mo fẹ́ ló sọ gbogbo ọ̀rọ̀ tábọ̀ sọ pé ẹ bá Míkì lọ́lọ́ tó ní Mẹ́kà pé ẹ bá dì, yes, confam. Later later làwọn padà mọ̀, ṣùgbọ́n Míkì kan ló lọ jà wá lájà. Míkì bá kiri tó owó tí gbogbo nǹkan tó fi bá kiri lóòótọ́. Èmi ò ń parọ́ mọ́ èèyàn tí èèyàn bá ṣe màá ló ṣe. Erin mo wá ṣe wàhálà yẹn tán kí n má dá fight 8 years tẹ́fi ṣe kínní tẹ́sán àti mo ṣe lẹ́yìn mi ìgbà kọ́, mi ìgbà owó dání. Erin ọlọ́pẹ́ mi tún ya yòrè máa ń ba ipò ni lèmi ṣe máa ń ká bá ṣe program, èmi arówó gbà. Ẹ̀ ń tí a láti manipulate, ẹ̀ ń tí a láti gbéyàn mọ́ra. Àbíjà tẹ́yìn sọ àbíjà, àbíjà ẹ̀yin lè pè é fún àbíjà kábíjà gbé kọ yìí. Ẹ̀yìn bí ẹ ṣe sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, àbíjà ò ní gbé kọ́ lẹ́yìn. Àbíjà kò fẹ́ kí fún ikọ̀ bọ̀ live mo ti sọ yìí live. Ẹni kò ní kálù gbọ́ tó mọ̀ àbíjà kí n parọ́ wà láì tàlẹ́ sọ́mi lálùkún àbúgbé dání. Àbíjà ń parọ́. Ẹ ṣe kàfẹ́mi àtàbíjà ẹgbẹ́ àwọn èèyàn ẹgbẹ́ Núrù, gbogbo nǹkan tó tọ́ sí wa, ẹgbẹ́ Núrù kò sí nínú òsì mi ẹlẹ́dẹ̀ wa bí o tómi nípa ọmọ yàn Núrù àní no, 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 no. Dítò oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ẹ gbà nítorí kẹ́ lè rí olè jà, olè tẹ́ ìjà lórí wa. Ẹ ti mọ̀ pé èmi máa bá ipò pé eléyìí kò lọ bẹ́ẹ̀, eléyìí kò lọ bẹ́ẹ̀. Ẹ gbé owó kí Núrù máa gbowó dání for that good 8 years. Núrù fi gbowó dání láì gbà kọ́bọ̀ dání. Nígbà tẹ́ ṣe tán, ẹ fẹ́ èmi àti Abidjan, Abidjan ṣe bẹ́ẹ̀ bìjà yín wọ́n gbà, Abidjan orí kọ́bọ̀ gbà ṣì ń gbá. Abidjan ló fẹ́ kú láìkí Abidjan láì. Nígbà tí mo gbàjọba, Abidjan kan fi mo gbogbo ẹni mo fi sọ yẹn ní Abidjan ló máa ń bẹ̀ mí fà. Abidjan máa láìfù mo ti sọ ìgbògbò ayé ń gbọ́. Ẹni Abidjan ló ń bẹ̀ mí fà kó fún yín lówó. Ìka tẹ́ ṣe fún Abidjan mi máa tún bí Abidjan.
Ẹ̀gbọ́n àkọ́kọ́ ni pé gbogbo anybody wa táwa níbí ẹ̀, Ọlọ́run kẹ́ iṣu gbogbo wa lọ. Ọlọ́run dá ilé lóhùn gan. Àbíjà bàbá olówó ni ẹnu kọ́ tẹ́bá ọmọ mi tó ń ṣàpánu mo ṣe máa èmi a máa sọ fáwọn pé èrè ilé wọ́n lè ní olówó lọ́wọ́ ní lóòótọ́. Àbíjà wà láìtàlá sọmọdé, Ọlọ́run kẹ́ bọ́dà wa dẹ̀ ni ẹ̀gbọ́n wa kò dẹ̀ láìka àbòsí, kò ṣe báyìí báyìí. Tẹ́gùn bá wà bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ àmukú o. Àbíjà kì í ṣe báyìí báyìí, ó máa sòótọ́ fún ẹ tó bá bá ẹ lára mu, tí ò bá padà bá ẹ lára mu. Èmi Àbíjà, gbogbo wa àjà ẹ má tí a láti Àbíjà ó fẹ́ kí fún ó jẹ ṣáàmà kí ní ọkàn ẹ̀yin lè pe nọ́mbà Àbíjà kábíjà dá yín lóhùn. Àbíjà kì í dá yín lóhùn, kò lè gbé kọ́ yìí. Ìyẹn lọ bẹ́ẹ̀. Another 4 years, ó gbé 12 years lẹ́yìn yìí tí mo jẹ deputy ni mo padà jẹ lẹ́yìn yìí. Torí náà voice kan wà tí máa fi sábẹ́ fídíò yìí táwọn ayé máa rí, tí máa fọ́ máa ohun yín ni ohun yín, kí n clarify fún yín. Ṣáà ilẹ̀ fẹ́mi deputy ni mi ò sí nílé. Àwọn olórí búkú ẹni àdánù àwọn tọ́ba yìí náà lọ parọ́ kan mọ́ bàbá wọn nígbà náà tí mo fi yẹra 2016 tí mo parọ́ tí mo fi yẹra. Àwọn olórí búkú yìí lọ parọ́ mọ́ mi nígbà tí mo sí nílé. Bàbá kí pé never láyé àlómà ò sí níbẹ̀. Ẹ̀yin ni kíní, èmi ló tọ́ kí n lọ sí deputy. Ṣé union mo ṣe? Ẹ̀yin lẹ́ ń tò ní bàbá ládò ló ń to union mo ṣe. Ṣùgbọ́n ìgbà tásìkò tó, ó gbé fún fọlọ́hún ní fásọ́dá fún yín. Mo máa wo gbogbo yìí tẹ́ bá ń sọ kíní kan, tẹ́ bá ń sọ gbá, bá ń sọ ẹ̀tọ́ tó tọ́ sí mi nì. Ṣèbẹ́ yìí náà ẹni ìlú tí ìlàdó lẹ ti wà náà, ìgbàládó lọ́nà. Àkí má bínú tí ń bínú ni. Ṣèbó ní kálukú yín nílùú yìí, ẹ gbàlú yìí lọ, kó yá kú gbàlú ẹ lọ. Ṣèbí ìlú tèmi mo wà. Ọ̀dàfà ogun ó gbé fún fọlọ́hún fún yín. Erin ọdún tẹ̀bà tí ń ṣàárẹ̀, gbogbo ọdún tí mo dákọ sílẹ̀ yìí tẹ̀ tí ń ṣàárẹ̀, kọ́ ló ń fún yín lálàáfíà o. Torí mi tọ́ aburú fún yín, tó bá tọ́ owó ẹ̀ fún yín, kí wúlẹ̀ kó kàn mí, èmi tọ́ aburú fún yín. Ṣùgbọ́n òótọ́ ọbẹ̀ ni màá sọ fún yín lẹ́nu. Erin ìkà ní ọdún tẹ̀ tí wà ń lé ẹ̀wọ̀n á lé ẹ̀ ń gbélé pàṣẹ ni láì ṣàbádá náà lóṣòdì. Ẹ̀yin pàṣẹ, à ń gbé àwọn ọmọ fún yín, ṣe ogun kan fún yín. Tí Ọlọ́run bá fún yín lálàáfíà lẹ́nu tó bá ṣẹlẹ̀. Ifá erin, ẹ wá sọ kókó kan tó ṣe yí, ẹ sọ kókó ohun tó ṣe yí. Erin, ẹ sọ fáwọn èèyàn pé ẹ ṣá ni. Tí bá náà ẹ ṣá, àwọn kan máa gbà sódì, wọn á nínú mú gbaná. Erin, ẹ mú gbaná, ọ̀nà tẹ́yìn gbá ṣá ó yàtọ̀, ọ̀nà tẹ́yìn gbá ṣá, tẹ́yìn gbá mú dọ́ọ̀gì ó yàtọ̀. Gbogbo ohun tó ṣe yín lára látòkè délẹ̀, ẹ mọ yòówù tanú dànù ni. Ṣé ẹ mọ yòówù tanú dànù ni? Àwọn ẹlẹ́rìí wà. Kútọ́nu tí bàbá Ládò gbé yín lọ, Kútọ́nu tó gbé yín lọ, làṣírí yìí ti tú. Ẹ mọ owó tí bàbá Ládò fi ṣoògùn dànù. Dọ́là ni bàbá Ládò fi náwó lọ́ fi sanwó lọ hospital tó gbé yín lọ. Ibẹ̀ ni tẹ́sì ti gbé ogun tó ṣe wá. Ifá gan sọ pé kò yẹ ẹni kọ́kọ́ ṣe yí àti àkọ́kọ́ bóyá àwọn ẹ máa dó ìyá dó ọmọ dó ọmọ ọmọ àwọn bóun ló ń ṣe yí tẹ́lẹ̀. Ìyẹn kọ́ ló ń ṣe yí o. Ẹ̀mọ tó ń ṣe yí nàá rìn ibi tẹ́ ẹ̀ ń gbá ṣá. Abẹ́rẹ́ kan wà, àwọn tó bá ní medical line, àwọn tó bá ní diaspora, àwọn ará ìlú òyìnbó, kọ́ lọ wádìí ẹ̀kọ́ tí mo sọ yìí. Ẹ máa ń gba abẹ́rẹ́ kan 14, ẹ máa ń gbà kan, ẹ máa ń gba abẹ́rẹ́ kan náà báyìí, diazepam, ẹ máa ń gbà yẹn. Ẹ dẹ̀ tún máa ń gba ìkan èyí tó wà lè jù nù, ẹ máa ń gba petasoline. Petasoline yẹn white, pure white báyìí ni. Petasoline yẹn pure white, ìyẹn kéré báyìí. Àwọn tó wà medical line, ọmọ àmọ́ tí mo sọ yìí. Tẹ́ bá ti gba abẹ́rẹ́ yẹn, bọ́ọ̀kì báyìí lábẹ́rẹ́ máa bá wa, bọ́ọ̀kì báyìí, bọ́ọ̀kì báyìí lábẹ́rẹ́ máa bá wa. Every 2 2 hours ẹ máa fi ń lu abẹ́rẹ́ yẹn. Ẹ máa gba 12 petasoline yẹn, ẹ gba 10 kìíní, ẹ gbà, ẹ bá ti gbà tán. Abẹ́rẹ́ ní agbára débi pé tó bá ti tì bọ̀ ní ibi tó bá ti tì bọ̀ ní ara báyìí, tí ọba ti tẹ̀ tán, tó bá ṣe mistake yọ abẹ́rẹ́, ibẹ̀ ẹ máa wú ni ó máa lé omi ni. Òun ló jẹ gbogbo ara yìí. Erin, ẹ mọ èèyàn tẹ́tí mú lọ́tà tán ni. Ẹ mọ èèyàn tẹ́tí mú lọ́tà. Ẹ sọ fún mi pé Àbíjà ló ń ṣe yìí.
Ẹ sọ fún Àbíjà pé Súrì ló ṣe yí. Ẹ sọ fún Súrì pé mi mò ń ṣe yí. Ẹ sọ fún mi pé, ẹ sọ fún Àlùmá pé Núrì ló ṣe yí. Ẹni Núrì, ẹ sọ fún Núrì pé Àlùmá ló ṣe yí. Káwá sọ àwọn tẹ́jọ́ wà ní gáréèjì. Ẹ sọ fún gbogbo àwọn bẹ́ẹ̀ káàkiri káàkiri, àwọn ẹbí yìí gan. Ẹ sọ fún àwọn gbogbo abáyé nígbà tí àwọn ẹbí yìí ló ṣe yí. Erin ẹ bá farabalẹ̀ nítorí kẹ́lẹ́ padà ní àtúbọ̀tán tó dáa. Ẹ mọ ìyẹn tẹ sọ fún pé èèyàn kan ló ń ṣe àwọn èèyàn kan ló ń ṣe àwọn ni ló ṣe yí fún ni. Ṣùgbọ́n gbogbo tá a bá ṣe, ó kù yìí, ó kù Ọlọ́run ọba mi sí náà tẹ́lẹ̀ bàjẹ́. Eri ohun tó ń ṣe yìí nìyẹn. Awó èso owó dànù lórí yìí. Àló máa testify, lóògùn máa testify, gbogbo èèyàn máa testify. Ẹ̀yà kàkọ́ kàtó wá dúró lórí yẹn. Ẹ jẹ́ ń padà sórí pé èèyàn lóògùn. Eri mo tún máa ṣépè lẹ́ẹ̀kan sí. Èmi Akeem Ọmọtásílì, ìjọ́kíjọ́ tí n bá ti bá yí lọ tó àpọ́n lárí lọ bá àbálàdò, gbogbo tí mo fọjọ́ àti mo jèrè láyé mi, tí mo ní ìdíṣẹ́ yìí, iṣẹ́ union yìí tí mo kójọ, gbogbo ẹ̀kọ́ pamọ́ lọ́jọ́ kan. Àlùkò àmúgbó dání. Ṣùgbọ́n tó bá rí bẹ́ẹ̀, tó wá pẹ́ èyí ilé méjì lẹ́kọ́ nídìí iṣẹ́ union, ẹ̀ ní rí ọkọ̀ mú lọ láṣẹ Èdùmàrè, ẹ̀ lẹ́ ní fi kọ̀ọ̀kan lẹ̀ bóyá máa rí fún yín nìyẹn. Abu máa take it easy nítorí títí ẹ lóòótọ́ ni. Máa take it easy, mo ti ní comment ẹ, máa take it easy torí pé ìkà ló ń ṣe fún mi. Wọ́n fẹ́ fi ìjà 500,000 lẹ́gbàá ìjọ tẹ pé 500,000 kò ń ṣe àná tí fídíò ẹ jáde, kò ń ṣe èní, kò ń ṣe ìjẹta, ó ti lé 3-4 months. Ìjọ tẹ gba 500,000 àmọ́ ohun tí mo sọ fún pé mi ní rúdù sego wà láìpẹ́ lọ́wọ́ bùrù káyọ̀bà tí ẹ bá ṣe kọ̀ ẹ̀kọ́ fún mi, àá sọ pé ṣe ìjọ tí Sego fún ₦500,000, Sego fún 500,000 pé kẹlọ sọ sí fídíò. No, mi ń parọ́ mọ́yàn. Adékúnlé ò ṣe bẹ́ẹ̀, mi ń parọ́ bí ọba ṣe máa ló ṣe é. Sego fún yín lówó bẹ́ẹ̀, ẹgbẹ́ ara yín lọ bá Sego lé ni. Ó dẹ̀ náà wò lè wo nǹkan bẹ́ẹ̀ kí ní kankan, ó fún yín lówó. Nígbà tẹ kúrò mẹ́tàn, àwọn tó jọ wá bẹ́ẹ̀, Sego sọ fún wọn pé ẹ gbàgbé, irọ́ ni. Gbogbo nǹkan lòún mọ̀ nípa lókèsì. Wọn mú ẹjọ́ wá sí estate rí pé kinní kan ẹni wọ́n bu owó lẹ́ẹ̀ márùn ní branch erin. Ìṣẹ̀dá mi àfìyà jẹ yìí. Ẹ̀yin dájú débi pé ìgbà tẹ wà branch àmà erin Núrù dàkó jáde wá, àló bàbá ta wá. Every week la fi dá 100,000 every week. A máa dá lẹ́ẹ̀mejì ní oṣù kan, 100,000 àlè fún ma kó branch wa. Àbíjà wà ní òru kábíjà kọ́ bọ́ta kó wá sọ tí bá dènà tí bá pa ọmọ wọn yìí lẹ́yìn san owó, lẹ́yìn gbowó yẹn, lẹ́yìn gbowó yẹn wọlé lọ́wọ́ wa. Èmi ò ṣerú ẹ̀. Tá bá nídìí owó tá fẹ́ dá, a máa dá owó yẹn. Ẹjọ́ tó lọ bí ní branch chairman ṣe àṣẹ èmi nìkan ni. Èmi branch chairman, mo ní deputy branch chairman, mo ní secretary branch chairman, mo ní secretary, mo ní treasurer, mo ní finance. A máa jókòó, a máa deliberate kí ló fẹ́ ṣẹlẹ̀, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, ó yẹ jẹ́ àṣẹ báyìí. Tí bá tẹ̀lé gbogbo sọ́ṣọ̀ mi tó ń wáyé, nǹkan á bàjẹ́. Mi tẹ̀lé instruction burúkú, mo wá ń ṣe níwọ̀n ìwọ̀ntún ìwọ̀nsì ni mo ń ṣe. Èmi tó gbọ́ fẹ́ fi ìjà ẹni Sego tẹ lọ bá ń lé ò sọ pé kẹ lọ, ẹ lọ tọrọ owó lọ́wọ́ Sego ni 500,000 ní Sego fún yín. Ṣùgbọ́n màá bẹ ṣé tẹ ṣọ́ra wa, bàbá Èbúté, ẹjọ́ o, ẹjọ́ bàbá Èbúté, ẹjọ́, ẹjọ́ tó lọ́hùn. Tẹ́ bá ti ra player 1.5 lẹ́ máa fún wọn, ṣùgbọ́n èyí ò sáì player o. Bóyá káwọn Joel kọ́ dá 1 million tó kù ṣe pé ní mile two 1.5, ọ̀gá gba 1 million, ọ̀gá wọn gba 1 million, àwọn ṣe 500. Ẹ bá mi jẹ́ káwọn tọ́ba tó àwọn tọ́ba tẹ̀yìn yẹn, tọ́ba làwọ̀ náà, mi ò parọ́ mọ́yàn òun tí ọba ṣe òun làwọ̀. Àwọn stingy fellow méjì tó kù lẹ́yìn yẹn, tọ́ba lè dàbí 600, káwọn dá 200 kó jẹ́ 1 million, kó fi ṣe balance ìbọ̀dà súlẹ̀ yẹn, á jẹ́ 1.5. Ẹ̀yìn ti ṣe 500,000 gẹ́gẹ́ bí ẹni tí olùdíje, ẹ̀yìn ti ṣe 500,000. Ẹni kí bọ̀dà súlẹ̀ kọ́ lè gba 1 million balance ọ̀pọ̀ ṣọ́ọ̀ṣì tọ́ kámẹ́rà sí wọn lójú. Ó kọ́ dùn mí pé ó yẹ kó gbé ring light pẹ̀lú ẹ̀ bí àwọn ọmọ abẹ́ sábọ̀dù tó yà ìyá ẹ̀ máa wo ya ẹ̀ máa bú sẹ́yìn tèmi ni. Máa bẹ wo comedy tèmi, máa wo ya ẹ̀, inú mi á dùn, máa ṣeré pa. Èmi like ìyá yìí o. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
But bọ̀dá Súlè rí ẹ̀yin lẹ́ ń fògùn máa bàlá lòlò ẹgbàá nípa ṣe rí tú ni. Mo tún máa sọ eléyìí kí inú àwọn èèyàn lè dùn àbí káwọn èèyàn lè wádìí òótọ́ ọ̀rọ̀. Ṣínà Adégbọ̀rọ̀ tẹjọ́ ń ṣe one day work, one day rest ló wá sọ fún wa kí Ṣínà bọ́ta. Ìjọ tó tún sọ, èèyàn kan bóyá ló mọ̀ pé mo record ẹ̀, á pìlì ẹ̀, ẹ̀ máa gbóhùn ẹ̀ tó wá pé wọ́n ni mo pa. Ṣínà Adégbọ̀rọ̀ ló wá sọ fún wa. Àwọn àánú branch ṣé a máa secretary, treasurer, gbogbo ẹyẹ ló wà bẹ́ẹ̀. Àwọn tó ń ṣe ọ̀tẹ̀ lẹ́nìí tọ́lá àwọn ṣe Sego Nation wọn, àwọn ṣe kíní kan, ẹni kan bá ṣe àbòsí, ẹni kan pé ṣé a máa secretary, treasurer, àwọn tó bá sí ń bẹ̀, gbogbo wa lájọ wà ń bẹ̀. Gbogbo branch exco wà, gbogbo unit chairman ló wà bẹ̀, gbogbo secretary abẹ́ mi, treasurer abẹ́ mi, gbogbo ló wà bẹ̀ pátá. Lórí ká má gbé nọ́mbà yìí mọ́. Òun náà ló padà lọ́ba àbálàdó lè pẹ́ fógun babaládò lò ní ìmọ̀wọ́ mi mẹ́sẹ̀. Ìgbà tí mo débẹ̀ ní ṣe mo gbọ́ nǹkan báyìí tí lọ́gbẹ́jà, because awo làwa, àwa kan wà, awo ni wa. Ikú nìkan ló lè gbọ́. Bá dẹ̀ bá gbàlagbà lò tó bá fàṣírí sí ẹ lọ́wọ́. Mo gbà yọ̀ǹda ni ó rẹ̀ tó tàn tí mo lè sọ, mo fẹ́ sọ lẹ́nu. Mo gbà yọ̀ǹda tó máa ẹ sà máa lọ̀rọ̀ báyìí o. Mo gbà yọ̀ǹda, mo yẹ fún mo fẹ́ sọ síta, máa lọ̀rọ̀ báyìí nítorí pé èyí tí Ṣínà Adébọ̀ bá pọ́rọ́ kó bọ́ta kó wá deny. Abijah ò ní parọ́ láéláé, mo jẹ́rìí. Súrì ò ní parọ́ láéláé, mo jẹ́rìí. Gbogbo àwọn tó kù náà ní parọ́. Ó ní ká má gbé nọ́mbà ẹ̀ tó pẹ́ ní sìgì ẹnì kan tẹ̀ mí inú ilé ọmọọṣẹ́ yìí ló wá sọ fún Ṣínà nu gáréèjì. Ẹjọ́ kó ayé lọ dí ògùn kẹ́ni kémi náà máa bọ̀ bẹ́ẹ̀, kémi wá bọ̀ wá pé Ṣínà tó bá sọ fún wa báyìí báyìí kó rí. Ó ní ẹni sìgìdì tẹ́ ẹ̀ kókò àbálàdò síbẹ̀ tẹ́ ẹ̀ ṣépè fún èmi àtàbíjà àti Súrì pé pẹ̀lú àbálàdò àwọn alágbóúnjẹ lẹ́nu yín sóyè ìdílé yìí nẹ́fẹ́ kú síbẹ̀ ni. Ẹ jẹ́ 12 years. Mr Johnson tẹ gbà lọ́wọ́ ẹ̀ kò jẹ́ 12 years náà. Johnson tẹ gbà lọ́wọ́ ẹ̀ nígbà tẹ́ ìwà tẹ̀tẹ̀ wà ń bá ṣàmà èrìn ẹjọ́ tó Ọlọ́run ṣe tọ́jú Johnson ni. Ìgbà tẹ́mi débẹ̀ lẹ́yìn yín, èmi fún Johnson lówó oṣooṣù, mo fún lówó ọdún, mo fún ní gbogbo nǹkan, mo lówó tí mo tún fún lọ́sọ̀ọ̀sẹ̀. Sùúrì ló máa ń ṣe fún ẹ pé Sùúrì ẹbí léèrè secretary ni ẹ pé Àbíjà. Sùúrì máa gbowó yẹn lọ́wọ́ Àbíjà, ó máa fún ọ wà ní ìwé tí wà lẹ̀ tó ti fi kọ́ lẹ̀. Gbogbo owó tẹ̀yìn gbà ó wà lọ́wọ́ ẹ Àbíjà. Gbogbo receipt ni bàbá yẹn post tẹ̀ fi gbowó tó yẹ pé láti owó company account mi mo ti máa ṣe sí i. Ìyí tá a fáwọn àgbà cash wà lẹ̀ lọ́wọ́ Àbíjà, ìwé wà lẹ̀. Àbíjà ń parọ́, ìwé wà lẹ̀. Ẹnu fún yín 200,000, fún yín 150,000. Kó tó di pé issue pé ìjà tó ṣẹlẹ̀ lẹ́yìn bí ọ̀sẹ̀ kejì sẹ́tà kẹta lọ báyìí sí tó ṣẹlẹ̀ yìí, lápò ara mi 100,000 mo ṣe ní kó wá mú wá fún yín. Ìgbà tó jọjọ́ kẹta ọjọ́ yẹn, 150,000 ní Súrì, mo ṣe ní kí Súrì send sí yìí tẹ́lẹ̀ fẹ́ fi rògùn. Ìgbà tẹ́ ìjẹ́bí àṣàmà ẹ̀rẹ̀ wọn dún fún Mr Johnson rẹ̀ ni. Èmi rẹ̀ wọn dún fẹ́ yìí, mo gbé báàgì ráìsì fún yín, mo gbé fún Mr Johnson náà, ó ti kú. Àwọn ọmọ Mr Johnson ò lè ṣépè fún mi, ó ti kú lẹ́nu kọ́ lọ́ọ́ máa forí tí ọ̀pọ̀lọpọ̀ kẹwọn kọ́ lọ́ọ́ tẹ̀wọ́n sáré fẹ́ rí. Èmi ṣe dáadáa fún yín nítorí wọ́n fẹ́ fi yín jà. Mo sọ fún yín ní àkọ́kọ́, mo ní pé ẹ tún lọ, mo ní eléyìí tẹ́ ṣe mo ti parẹ́, ẹ tún lọ wá game mi. Ẹ̀yin ní game tó wá fẹ́ lò. Ah, tí o bá sọ láwọn èèyàn tó dì mí lọ, màá gbá yín kò gan. Mo ò ní wọ́jú orí mi, ò ní wo ohun tó ń ṣe yìí, màá gbá yín kó gbogbo ohun tí mo lè fi ní ènìyí wà lọ́wọ́ mi. Màá fún yín jẹ gan, màá ṣe fún yín gan jẹ́ pé ọlọ́mọ ẹ̀kẹ́ wo síkìrì àwọn ẹ̀gan ẹ bá wo, màá ṣe fún yín gan, but màá láìlò, màá dẹ̀ tó tí màá bọ̀ táwọn clarify ara mi kò ní bọ́ àwọn èèyàn ní wò bẹ́ẹ̀. Ẹni ọbí tó ti ń gbà owó, ẹni gbogbo ibi tẹ́ ti ń gbowó tẹ̀mí Akeem nítorí tí mo ti jẹ báṣàmà tí bá tún dé gbogbo ibi tẹ́ ti gbowó rí erin kí n má jẹ́ èèyàn láyé mi, wọn á gbé dání ohun tí mo ní kó parí. Mi ò délẹ̀ rí owó káńsù tẹ̀ sọ, mi ò débi sí káńsù yìí rí, mi mọ bẹ ṣe ń gbà, ọmọ yìí ló ń gbà á. Erin ẹ̀dẹ̀ ń parọ́ àgbàlagbà, ọmọ yìí ló ń gbà á, ọmọ yìí gbà, ọmọ ẹ̀gbọ́n yìí gbà kan. Ẹ fẹjọ́ sùn mí, ẹni kí stop ọmọ yìí àti ọmọ ẹ̀gbọ́n yìí. Mo dẹ̀ pe àwọn ọmọ yẹn. Honourable wa Bọ̀sùn, honourable wa ló pè ọ́ ní àwọn ọmọ ẹ lọ sábà honourable. Honourable dẹ̀ pé ibi táwọn ti ń rí, táwọn bá tiẹ̀ gba díẹ̀, ibi táwọn ti ń rí Tọ́ kọ́bọ̀ náà ni because gbogbo ẹ̀ náà lẹ̀ yìí mọ́ ẹ̀ ní fún wọn kọ́bọ̀. Mo dẹ̀ ní káwọn ọmọ ẹgbọ́n wọn sí fún yín, ọ̀n fún yín jọ ọlá ilẹ̀ ń gbà erin tó pọ́ fẹ́ fi jà. 500,000 pọ̀ lójú yín ni, àwọn máa ó pọ̀ náà torí good 12 years ohun tẹ ṣe ń bẹ̀ ṣe fowópamọ́ sí receipt yìí ni. Ṣé o ti bá rí lẹ́yìn olú ọmọ àbí tí bá rí nípò tí mo wà yìí kí wá kó tèmi fún yín ni? No, ẹ bá ní gbogbo tí mo ní kí n bá fi sìn yín ni. Mò ń bọ̀ torí mi ní family tèmi, mi ní ọmọ tèmi. Ẹ̀yin lẹ bí mi, ṣé ilẹ̀ bí mi ni àbí mo tọ́ ọmọ yín? Àdìo ṣe má tọ́ má gan ṣáájọ tán ni ìlàdó lẹ ti wà náà, ojú èdè mi ti wà náà. Kí ni mo ṣe fún yín? Kí lẹ ń bá mi pò? Wọ́n fẹ́ fi yín jà sóyè ìdílé yìí níbẹ̀ ni àbí mi ò fa ìsọ̀ ṣe yín ni, mi ò fa àárẹ̀ kọlù yín ni? Tí bá mọ̀ pa ohun tó ṣe yín, kémi náà irú ẹ̀ kí n má bọ̀ ń bẹ̀, kémi bá kú. Ṣùgbọ́n tí bá mọ̀ ń pa ẹ̀ tí mọ̀ náwó nú ẹ̀ erin à ẹjọ́ tó Ọlọ́run ẹ̀ ní bọ́m̀bẹ̀ o. Àfijọ́ tó bá túbà wà láì kàlẹ́ sọ́mi láì gbogbo ẹnu láì kojú sọ yẹn ní bọ́m̀bẹ̀. Ẹ̀ ń sọ ẹ̀ náà ṣe politics yàtọ̀ sọ́jọ́ orí nìkan. Ẹ gbàgbé, ẹ ṣòṣèlú dà wá lọ ni. Olóṣèlú olómọ ìjú wa lọ. Ìgbà tẹ wà nípò táwọn pé ẹ̀yin láti síwájú nígbà yẹn, wọ́n máa pè wá kọ́ tó pè yìí gan gbà mí. Ẹ tún máa ń bínú, ẹ máa ń jẹ́ lọ́sẹ̀ mi àti níwà pàlómà. Wọ́n máa pè wá kọ́ tó pè yìí. Kílẹ̀ fẹ́, kílẹ̀ máa ṣe? Àwa la wà lẹ́yìn òyì lóye fi ń dún. Kí má gbàgbé ìgbà ọ bàbá dísù Brazil ni máa ń lọ, máa lọ Brazil, máa ń lọ kí máa lọ Mexico lọ́dún náà. Láti year 2000 ni mo ti ń wọ plane. Year 2000 ni mo ti ń wọ plane, ni mo ń travel. Mo níṣẹ́ tèmi tí mo ń ṣe. Mi ń parọ́ torí inú ló yẹ kí iṣẹ́ yìí náà gangan yẹ kó súnmọ́, yẹ kí n kọ́ bí ara sí àtàlómà. Àwọn méjèèjì lọ sọ mi pé ọ̀gbẹ́ni, o ti ṣe wàhálà dúró lẹ́yìn kí n bá kí n gbèjà yé, kí n jàjà, kí n support yìí, kí n bá yé jà, kí n bá yé lẹ̀ ó dẹ̀ kí n dẹ̀ fi ilẹ̀ tèmi. Ẹ̀yà àtàwọn ẹ̀gbọ́n yìí, bàbá dísù lẹ́tijọ́ ń po ohun tẹ́jọ́ ń pò, ẹjọ́ ń po tẹ́jọ́ ń pò láàrin ara yìí ni kò kàn mí. Mo dé láti Brazil ọjọ́ náà ni. Tí bá débẹ̀, ìwé máa ń pọ̀ lọ́dọ̀ mi. Àjọ wa bá mi lọ, wá bá mi lọ. Lẹ́dẹ̀ ń sunkún. Mo ní kí ló ṣẹlẹ̀ lẹ́nu àwọn wọ́n ní ẹ̀tọ́ wá bá mojú pé ibẹ̀ ṣe wá sọ̀dọ̀ mi ní alẹ́ àná tí mo dé yẹn, tẹ wá wò mí lójú yẹn. Wọ́n ní ẹ̀ tí wàá bá a ṣe mítìn. Ah, èmi ní ìbínú yẹn bí mi pé níbo ní àdúgbò wa ó dẹ̀ má wọ̀rí. Èmi àtàkì Prince èèyàn kan já wa dé. Tọ́ bá ní ìwọ ni sọ pé wọ́n kọ́ àwọn tó wà lẹ́yìn ẹni. Akeem Prince ò lẹ́sẹ̀ tó wà lẹ́yìn mi, ẹ̀gbọ́n ló jẹ́ sí mi. Bó ṣọjọ́ kan fi jù mí lọ. Mi ní kóyún ẹ̀kẹ́rẹ́ láyé. Ohun tó dé ló dé. Akọni lòun náà, ṣùgbọ́n ọlọ́mọ àmú wa o. Ojú kọ́ ni kíran o. Èèyàn gbà pàṣẹ gbà pàṣẹ gbà pàṣẹ wá ọkàn ní kíran. Òun gangan mọ̀ ọlọ́pàá rẹ̀. Òun gangan tí mo sọ yìí, gíran ju àwọn lọ. Nǹkan ń gbénu wájú wa lọ. Mi ní sọ pé tọ́ba rí wọ wọn ò lè ṣe. Irọ́ ni o. Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Tọ́ba ní ìwọ ni sọ pé wọ́n kọ́, ó lè máa rí bẹ́ẹ̀ lójú yìí. Lájọ wá jàjà, lájọ wá láwọn bá dé sùn. Ìgbà tí wàhálà yẹn pọ̀, àwọn yàrá àwọn bàbá wọn wà ní olùkúṣe ìlọrin kọ́ lọ pè mí wá. Táwọn bàbá dé sùn jókòó lẹ́gbẹ̀ẹ́ wọn. Àní ṣé lóòótọ́ ni erin wọn bá ṣe mítìn? Nítorí ẹ̀dẹ̀ bá ṣe mí nípa ọmọ yìí, mo náà bá ṣe mítìn. Èmi ṣe yàrá oníṣẹ́ bí ẹlẹ́ṣẹ̀ dé lánàá ni. Àná lélẹ́ẹ̀dẹ́ mo rí bó ṣe dé táwọn èèyàn ń mo rí àwọn rí ó ṣẹ̀dé lánàá ni lọ́dún náà. Ọ̀rọ̀ ẹnu mi ni bàbá gbọ́ àti pé bàbá dísùn náà jábọ́ kí wọ́n sọ̀rọ̀ sí ẹni tó gọ́fàdà ẹni tó ń aláàbò ẹ lọ jábọ́ sí bàbá. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé ọmọ onílé yàtọ̀ sọmọ onílẹ̀. Òun ló fàájú bàbá dísù bá lọ. Ẹ̀yìn ilé ẹ̀gbọ́n tí ni mo lé yín pò ní. Ẹ̀gbọ́n tí ilẹ̀ lé ń pò, ṣé mi lé yín pò ní? 12 years ilẹ̀ fi jẹ́ irin. Òun mo máa sọ fún yín pé mi kì í fojú olóore gúngi láyé. Kò sí ohun tí àkànní àfi Ọlọ́run wà lè ṣe láyé. Mi ní fojú ẹ̀gúngi. Ọ̀gá mi ní dọ̀la. Ṣùgbọ́n bá ẹjọ́ ọ̀gá mi tó ìfẹ́ tí mo ní sólú ọmọ ó kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀ jìnnà. Wọn ọ̀bọ ọlọ́wọ́ ọ̀bọ olú ọmọ ṣe Mo fi wọn pa wọ́n ti sẹ́gbẹ̀ẹ́ ni. Nobody tó bá wọlé ọmọ ṣe mi ìbá ṣe láìfù mojí sọ yìí. Ó wà pẹ̀lú Mùsùlùmí ìjọba kí sọ̀yà wà lórí owó ẹ̀, wà lórí owó ẹ̀, wà láyé ẹ̀. Àlàlàlà ẹ̀ tó bá jẹ kó jẹ fẹ́lẹ̀ dá ẹ̀, ó jẹ sínú ilé ẹ̀. Èèyàn kan náà filẹ̀ fún dà, ẹ̀yà àgbàlagbà, èèyàn kan nìyẹn máa filẹ̀ fún dà. Kò ń ṣe ká kóra lọ ìdí ògùn ká máa búra ọ̀pọ̀ ìdí ẹ̀pọ̀ irọ́ wa pé ká gbẹ́kùn àkàmà pọ̀ irọ́ ni. Èèyàn kan báyìí lèèyàn máa filẹ̀ fún dà. Erin mi ìṣẹ́ yìí ẹni mo kó kí àti kà sọ́dọ̀ yìí erin èmi erin wàláì máa jìyà ẹ̀, àdàbí tó bá jẹ́ bẹ́ẹ̀ mo ṣe bẹ́ẹ̀. Erin bàbá àròṣẹ́ yìí, bàbá àdìo ṣùbáwò, bàbá àdìo ṣùbáwò ṣẹ́ yìí erin àdìo ṣùbáwò ó ṣẹ́ yìí. Ẹni bàbá yẹn rí ifín bí the former branch chairman tẹ̀lẹ̀ jọ́gà fún mi, mi gbọ́ tẹnu bàbá yẹn. Mo send ọ̀tẹ́ send sí mi, mo send ẹ̀ sí Abidjan, mo send ẹ̀ sí Suri. Gbogbo àwọn ẹ̀gbọ́n yẹn bínú pé kò yẹ kó rí bẹ́ẹ̀, a gbọ́dọ̀ wá àkànṣe sí àwọn àkànṣe lẹ́ẹ̀kẹsẹ̀ àdìsọ́ fún bàbá yẹn. Gbogbo tọ́pa unity bàbá yẹn tí mo bá pa ọmọ yìí kí bá jẹ́ ìráyè mi tí n bá yọ kọ́bọ̀ mi àbí any branch esco wọ́n bá yọ kọ́bọ̀ kí tó bá dà fún mi lọ́jọ́ alẹ́ wọ́n yìí lẹ́gbàá gbowó yẹn, ẹ̀yin ni mo ní kọ́kọ́ wá fún. Mo ṣe bẹ́ẹ̀, àwọn tájọ wà jẹ́ branch esco wọ́n bínú pé kò yẹ kó wọ́n ṣe union bẹ́ẹ̀. Mo ní no, nítorí pé mo fẹ́ kí ẹ yọ́nú sí bàbá yẹn ni mo yẹ ṣe fún yín. Erin kẹlẹ́dàá yìí dáa fún mi tó bá parọ́. Ẹlẹ́ẹ̀kejì, erin ẹ̀gbọ́n sínú àdìgbọ̀rọ̀ tẹjọ́ ṣe one day work one day rest, ó lọ parọ́ mọ́ mi, kò parọ́ bèbè ní kó parọ́ mọ́ gbogbo ẹgbẹ́ lẹ́yìn tó jẹ́ pé lọ́jọ́ ẹ̀ gangan ló gba 450,000 owó ọdún nígbà léyà. Ó dẹ̀ lọ ń disturb àwọn èèyàn lọ́jà nínú gáréèjì. Ó tó kí yẹn náà bínú sí mi, ó tó kí yẹn ṣàbòsí nítorí mi ìgbà fún kò máa fojú àwọn èèyàn ní yàrá rẹ̀. Àwọn tó jẹ́ pé ńgbà àwọn bí àwọn ìyá yẹn wọ́n ti bí wọn ẹ bọ́ ọ bí sí wọn lọ́wọ́ ni nínú gáréèjì yẹn tẹ̀ ní wọn lára lówó sọ̀wọ́ gbá. Ó ní ẹ nígbà tó wá sọ àwọn lọ sọ fún mi, ó ní ẹ ọ fún olówó ọdún òun ṣàmà owó tó máa fi ṣọdún pẹ̀lú àwọn ọmọ òun. Làwọn ìyá yẹn wá sọ fún mi, mo ní irọ́. Àpèsè mítì àbìjà wà rán ẹ lọ bí àbìjà léèrè, ẹbí súrì léèrè, ẹbí gbogbo àwọn bá ṣe kò léèrè lápè síbẹ̀. Inú yẹn bí mi gan, mi ò gbà. Àwọn bá ṣe dẹ́ decide ni pé wọ́n dojú tì wá ní wọ́n disọ̀ fún wọn. Mo náà ní disọ̀ fún wọn. Unit wọn gangan náà ló máa ṣe iṣẹ́ yẹn wọlé. Èyí gbogbo tó pa ń bẹ̀ ilẹ̀ gbà á. Unit esco kọ́kọ́ gbà, unit officer kọ́kọ́ gbà kọ́ bọ̀. Èmi bẹ́ẹ̀ sọmọ mi wọ́n bí mẹ́ẹ̀. Èmi èyí lọ́kọ́ wá fún láti fi pé kàfi jẹ́ kí inú ìdùn náà ni. Erin ẹ lọ yá owó lóòótọ́, gbogbo unity lọ yá owó lóòótọ́ yẹn, torí gbọ́dọ̀ clarify ibẹ̀ yẹn. Ẹ lọ yá owó lóòótọ́. Nígbà tẹ yá owó ọ̀hún, ríṣẹ́ oore ló pé kò kú, ọwọ́ ẹ̀ lẹ ti yá owó, ẹ̀ ń sanwó yẹn lọ díẹ̀díẹ̀, ó wá pẹ́ ẹ̀ sanwó yẹn mọ́ lọ́mọ ẹ̀lẹ́ ẹ̀bẹ̀ sí ní pariwo kiri. Mo dẹ̀ wò pé ẹ̀tẹ́ yí ẹ̀tẹ́ mi ni. Èèlò lowó náà kú ńgbà tó gbẹ́jọ́ ẹ̀ wá bá mi. Àwọn kó tó débẹ̀, ẹ má bínú, àwọn unit officer yìí wọn ò sanwó dues lọ́jọ́ yẹn ní week yẹn. Àdẹ̀fẹ̀ṣe branch meeting, nínú wa bí mi gan. Àyíkú kí lélẹ̀, wọ́n ti fẹjọ́ àwọn secretary fẹjọ́ sọ pé ọ̀dọ̀ ọlọ́gbẹ́já ló kọ̀, ọ̀dọ̀ ọlọ́gbẹ́já ló kọ̀ tí mo wá. Mo ní kọ́ pé wọ́n pé gbọ́ unit officer yìí wá. Nígbà tó pé yìí débẹ̀, tó pè wọ́n débẹ̀, wọ́n ní ọ̀gá àwọn ni o, ọ̀gá àwọn ni o. Àwọn ẹ̀dẹ̀ tí wọ́n fẹ́ wọ́n ní accuse mi lójú gbogbo branch exco. Àwọn tí wọ́n fẹjọ́ ẹ̀sùn bá sábà orí kọ̀ọ̀kan ṣe sí fáwọn, ebi ń pa wọn, ẹ̀yìn kálẹ̀ fáwọn yẹn ilé oúnjẹ ẹ̀ kálá wọn gan. Tí wọ́n bàjẹ́ òkun yìí kí tí ìṣà ti máa dalẹ̀ yìí fẹ́. Ẹ gba gbogbo owó ẹ ní fún wọn kọ́bọ̀ ni mo wá pé ok, ṣé bẹ́ẹ̀ ni ẹ̀hún tá a máa ṣe lélẹ̀? Èlò lẹ́ẹ̀pọ́n ni ìyẹn báyìí la pa ọ̀ni. Mo níṣẹ́ bí báyìí pọ́n níṣẹ́ yẹn ti parun. Mo fọlọ tí ara mi, mo pe Abidjan, mo pe Súrì, gbogbo àjíbọ̀tà àtúwọ́ mọ́tò káàkiri gbogbo unit kọlọ jí alọ́lé àwọn ọlọ́jà kó àwọn ìyá yẹn. Àwọn èèyàn sọ pé àkímáyé káwọn ìyá yẹn ṣe kíní kan. Mo ní àwọn lè pa ẹ̀mí o, ọmọ ẹlẹ́yà àgbà lè mí, ọmọ ẹlẹ́yà àgbà ni mí. Adáṣẹ́ yẹn lẹ̀ padà ọ fún follow up. Ẹ bẹ̀rẹ̀ ẹ abẹ̀sí. Ok, tó bá pè é báyìí lẹ́ pa 50,000 lẹ́ pa léèdè àbí 55,000, ẹ ṣáà máa ṣe owó jẹ tí branch tí erin ń gbà fún mama branch máa ń gbà. Ẹ jẹ́ kó yẹn máa yọ iye tó bá kù lẹ́yìn, ẹ pín sí méjì, ẹ̀yẹ pín àbọ̀, ẹ̀yọ àbọ̀ tó kù yẹn, Ẹ máa fi sanwó gbèsè yẹn lọ. Iye báyìí àwọn náà fi iye báyìí kún, máa fi iye báyìí kún lọ́wọ́ tiwa. Àṣebẹ̀ fún yín. Àwọn ọmọ ṣì wá jíṣẹ́ fún yín ni ẹ tí mo bá jọ ṣe lẹ́tí ń gbẹ̀sí ní gbogbo èèyàn kiri. Àwọn fẹ́ẹ́ ti sọ fún yín nígbà tí mo ṣàlàyé fún yín, ẹni mi gbọ́dọ̀ kú òun bẹ́ẹ̀, ẹni kì í ṣe lọ bẹ́ẹ̀ ni. Wọ́n á fi rí pé tara yín nìkan lẹ mọ̀ ojú ẹ̀ńdẹ́. Ìgbà tẹ́ pè mí tàbí sí speaker voice note tẹ́tú send, ó wà lọ́wọ́ àwọn yàrá àtàṣùà. Ẹni à kò yé mi, kò yé yín bẹ́ẹ̀ ni. Ọkọ̀ tó wá sọ fún yín pé kinní kan ni, ẹni kò yé yín. Wọ́n wá sọ fún yín pé ẹ mo fẹ́ ti sọ fún yín ni kinní kan lẹ́fi gbogbo àwọn èèyàn kiri. Ẹni bí ṣe fẹ́ ṣe yẹn kí n máa ṣe lọ, tá a bá sọ gbèsè ẹ̀tọ́ owó tó bá kù kí n máa kó fún yín, o tó bá pa ọmọ yín kálukú máa ṣe ìdájọ́ láàrin àti erin. Ọ̀nà wo ni mo fi ẹni wọn bowó lẹ̀ máa ń branch? How possible? Erin, Ọlọ́run á máa dà fún yín. Wàláhì, erin, Ọlọ́run máa dà fún yín. Gbogbo tí mo lè fi lè ní pọ̀ lọ́wọ́ mi gan, torí mo ti bá yín ṣe pátápátá là ń fọ́jú, kùnàkùnà là ń dẹ́tẹ̀. Mo fẹ́ bá yín ṣe débẹ̀, mo fẹ́ gbogbo àtọ́sí yìí, mo fẹ́ mú jáde, ṣùgbọ́n mo fẹ́ dẹ̀ nítorí ààbò. Ṣùgbọ́n torí tí màá jáde, ẹgbẹ́ wọn fi ilẹ̀ káwọn ajá tó ń gbó kánú wọlé àwọn dáadáa ìròyìn kan tó ń pèsè gbá ẹni bọ́ta, torí ṣètẹ́ ṣọ́ra wa tó fún yín ní 500,000. Àwọn fún yín, wọ́n fún yín gẹ́gẹ́ bíi pé ẹ ohun tó àwọn fún yín lọ́wọ́ ẹ fún Alájà Gbẹ̀dẹ, former state chairman, ẹgbẹ́ lọ sí ara fún wọn náà, ẹ sí ara fáwọn náà, àwọn náà fún yín lówó. Ẹ sọ fáwọn àgbàtà lọ, èmi inú wíwà ló máa sọ fún wa. Súrì lẹ́mú dání. Ẹ rántí pé mọ́tò lẹ́yà tí súrì ti yọ pé owó tàgbẹ̀dẹ fún yín. Ṣé kí súrì má gbowó ni? Á gbowó náà nígbà tí ó gọ̀. Ẹ jọ pín owó náà, ẹ jọ pín owó náà kẹ́ tó délé ni. Ìgbà tí jáde láàrin ilẹ̀ ọ̀tẹ̀lẹ̀ súrì mọ́ ẹja tàbẹ̀ sí ní fi ẹ̀yà tí súrì sí ẹ̀yẹ. Mi ìparọ́ mọ́ yìí. Eri mi ìparọ́ mọ́ yìí. Ẹ wá jẹ́ lọ sẹ́yìn ọ̀pọ̀nù kan torí ń gbọ́dọ̀ lọ bẹ̀rẹ̀. Ẹ̀yà rìn dín ọmọ Joel. Ẹ̀ẹ́dẹ̀ ẹ̀ àmọ̀ pé ohun tó ń ṣe ẹ̀yẹn kìíní kan tẹ̀bá fẹ́ mọ̀ pa kọ́ni ní mí, tẹ̀bá fẹ́ mọ̀ pa kọ́ni ní mí. Gbogbo ẹ̀yà, gbogbo òdù àbí gbogbo ẹ̀yà lọ́pọ̀ lójú àbí kí ló máa ń pè kí nìyẹn. Gbogbo ọmọ níjagun lójú ìyá ẹ̀. Ọ̀la ilẹ̀ wà ẹ̀ lè máa jábọ́. Níjọ́ tí bá mú wọ́ tó ìwọ́ tó ẹnu ẹ̀ yá tẹnu ẹ̀ yá tẹnu ẹ̀ yá ẹ̀, màá sọ fún kòkòrò gbogbo yìí látòkè délẹ̀, gbogbo yìí àtàwọn ọ̀gá yìí. Ẹ jẹ́ kájọ dún wọn wà ìpa ṣe yí gan. Èmi ò ń dọ́nu, mi ò ń lẹ́nu. Gbogbo nǹkan tí gbogbo ọ̀nà tó fi ń jà láyé, ọ̀lẹ ni ẹ̀yọ ẹ̀yẹ kéré. Ẹni àwọn ọmọdé òun ló fẹ́ bá jà, ṣó lórí burúkú ni yín ni? Sáwọn àwọn adájọ́ àjọ bàbá ládò sáwọn bára wa jà ni. Tí kò bá tẹ̀lé láàrin àwa, àwọn aláfi sun àní godfather, àwa ní aláfisùn abọ́sibọ́sí ṣáájà ni. Ṣó lórí burúkú ni yín? Èmi ní gbogbo ojú òye lọ, gbogbo post office, gbogbo judy, gbogbo street tó wà lábẹ́ mi, mo di gbogbo bẹ̀ mú. Ẹ̀rí tí ilé sọ mí dì mú ni Martins lọ, Adéyẹmí Onífádé, gbogbo ẹ̀. Ẹ̀rí tábìjà dì mú ni, ẹ̀rí síríkì dì mú ni. Ọ̀dẹ̀ ní ni èyí ìyàwó ló fẹ́ dé láàrin wa. Ṣọ́ sọ fún mi pé mi àti ilé sọ mi ń jà ni? Ṣé mi àti ilé sọ mi ń jà ni? Ṣé mi àti àbìjà ń jà ní? Ẹgbẹ́ àbìjà èmi ní bá ń ṣàmà àbìjà ni, àbìjà ní bá ń ṣẹṣọ mi. Táwọn náà dé máa dì láìpẹ́ lágbára Ọlọ́run. Ohun tó ń bí àwọn ọlọ́tẹ̀, ọ̀rọ̀ tí mo sọ pé ìwọ kan àlálà àlálà, mo sọ lóòótọ́. Àwọn ọlọ́tẹ̀ nu wa ni mò ń bá wí. Àti mi parọ́ tó wọ́n ní ẹ báwo ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn? Tí bá jẹ́ fẹ́ ṣe kinní kan, mo fẹ́ gbé agbára lọ fún àwọn kan di òrò láìfún. Mo ti ń sọ yìí, dẹ́ẹ̀bà bọ́ta, dẹ́ẹ̀bà bá mi sọ ní kẹ́ fojú sunkún ọmọ yìí. Mo fẹ́ gbàgbára lọ fún àwọn kinní kan. Ó tásìkò tó yẹ kó jẹ́ tàbá ní ká sọ òótọ́ ọ̀rọ̀ lóòótọ́, wọ́n ti wà ń bẹ̀ ṣáájú àwa yìí. Ṣùgbọ́n ọ̀gá yìí Joel, ṣùgbọ́n bí Abidjan ló ti dìde, ṣé kò wà tó kó jẹ́ ni? Àgbáwo ni. Gbogbo ayé, mo ń sọ fún yín openly, mo ń sọ fún yín openly pé Ìjà Sego Nation wọn ló ń fẹ́ bẹ́ẹ̀ mi jà. Wà láì tàlẹ́ sọ mẹ́ta èyí mo ṣe dáadáa fún yín gan. Màá pọ̀ sí voice yìí, ohun yín tẹ̀fí dúpẹ́ lọ́wọ́ branch, tẹ̀fí ṣàdúrà fún branch àti receipt tó jẹ́ pé business account mi ní Abidjan máa transfer owó yẹn sí tí màá fi ṣe fún yín. Èyí tó dẹ̀ wá gbà branch ẹ̀ wá gbà ní cash, ó wà nílẹ̀ tọmọ ọmọ tẹ̀ ẹ̀rọ wa tó sign erin. Ẹ máa tún parọ́, ẹ tún máa sọ pé ọmọ òkú níwájú tọmọ ẹ òun tí kò fún yín lánàá àní ẹ rántí mọ̀ bọ̀n tó ń ṣe yí kò débi owó. Ìgbà tó fẹ́ tọ kámẹ́rà sí lójú ẹ lè sọ̀rọ̀ bọ̀ tó máa ń bá yín sọ̀rọ̀ kan ẹni à ẹ gbọ́ ṣe mọ̀ pé tí ń dùn yìí, etí ò dùn yín débi owó. Gbogbo ẹ̀ lẹ́ ń gbọ́ clearly, ẹ̀ dẹ̀ tọ kámẹ́rà sí létí, ẹ̀ dẹ̀ sọ̀rọ̀ dáadáa. Ṣùgbọ́n erin mo fẹ́ lérí fún yín o, wàláhì tàlà sọ kọ́bọ̀ mo lè má fún yín mọ́ kọ́bọ̀ torí ẹ ti ní ènìyàn ní báyìí kọ́bọ̀ ṣì ń gbá mo lè má fún yín mọ́. Ṣùgbọ́n torí àwọn èèyàn tó ń pè mí ní inú tó fẹ́ fowó yìí ṣe rí aláì mi kí ló fẹ́ fowó yìí ṣe erin mo gbà ju yìí lọ. Ẹ mọ̀ mí pé mi ń sọmọ lójú kòkòrò kí wọ́n á jẹ ti mọ́tò mi èmi Ọlọ́run ní jẹ́ irú ẹ̀ láyé mi. 500,000 pọ̀. Ẹ pa àwọn tó fẹ́ fi yí jà, ẹnì kan fún yín ní 1 million balance torí wọn 1.5 lọ́fi ra player o. Gbogbo ayé mo sọ fún pé gbogbo ọ̀nà làwọn eléyìí wá wo gbogbo ohun tẹ́ bá mọ̀ ní gbogbo ọ̀nà ẹ tún lọ wá. Mo ò lè folú ọmọ lẹ̀ àbákú láṣọ ẹ̀wà olú ọmọ láyé èmi àti ètò ìdíkọ́ ní torí gbọ́ tá a bá fi ṣeun rẹ wà láti lọ́sọ ẹ mọ̀ mí ni mi kì í padà lẹ́yìn ọ̀dí máa ń tẹ̀lé láyé mi. Ẹ̀rí bàbá aládùn ní sẹ́mu padà ni di ọ̀la lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run tún ni. Lẹ́yìn Ọlọ́run ọba, Ọlọ́run tún ni. Lẹ́yìn Ọlọ́run ọba, Ọlọ́run tún ni. Bàbá aládùn ni, olú ọmọ ni. Ṣé ẹnì kí wọ́n tẹ̀lé báwọn ìfẹ́ tẹ̀lé yín? Mo ní o tẹ kó bá ségò ló pọ̀ jù. Ẹ̀yì ẹ̀yì mi ò dánú alukùnrin àmọ́ gbé dání yìí, mo ò dánú ségò. Ọ̀gá mi ní gbogbo ẹni tó bá jọ jẹ́ irọ́ kọ́ ló máa ní kinní kan ẹ̀tọ́ lọ́ba ti gbé sípò. Ọ̀gá mi lẹ jẹ́, ọ̀gá mi òun lẹ jẹ́, ọ̀gá yìí lolú ọmọ. Mo fàsìkò yìí rọ̀ yìí, àsìkò yìí mo fi rọ̀ yìí. Olú ọmọ ṣọ̀tá yìí, ah, òun tó wà lẹ́ lọ́wọ́ wa lọ́wọ́ èmi àti Lẹ́gẹ́sì, èmi àti Lẹ́gẹ́sì, òun ta ní lọ́wọ́, òun ta ní lọ́wọ́. Níjọ́ tó lọ mọ́kàn tiẹ̀ wò pé ah, ẹyẹ ọmọ yìí, ọ̀gá ẹ máa wòrán tí tá a bá tẹ̀lé yàn gbogbo gbogbo nǹkan kíkọ́ la fi tẹ̀lé nìyẹn. Instrument gidi làwa, instrument gidi ẹnu kọ́ Sego olú ọmọ oṣù ọ̀tá yìí. Ẹ̀yin gbogbo ń bọ̀ lọ́kọ̀ ara yìí ọ̀gá ẹni àdánù làwọn eléyìí. Tẹ́ bá láti yí, tẹ́ bá lajú yìí lẹ̀, ẹ bá ṣe, ẹ bá kọ́ ti kú ọ̀rẹ́ nítorí làwọn eléyìí bá yìí ṣe. Adékúnlé àwọn eléyìí àtẹwúrẹ́ sódò, tẹwúrẹ́ bá tà ní lẹ́yìn wọn á wọ́n pa sínú agbami omi lọ́hùn lọ́hùn ni irọ́ làwọn eléyìí pa. We know ourselves, àmọ́ra wa. Olúọmọ is not enemy. Olúọmọ is not an enemy. Ẹrù ẹrù òjìlẹ̀ ẹrù àtẹ̀yìn ẹwọ iye ọ̀tá tó lọ́mọ gbà torí sí. Mi ò ṣe kàbí o. Ẹni máa lọ kó máa lọ, ẹni máa lọ kó máa lọ. Ilé mùsùlùmí ò lè dá woro, wàláì kò lè dá woro, wàláì Elédùmarè sọ́mi là. Olúọmọ nation confam, ilé àìdè ọmọ Akínsọ̀yà kò lè dá woro. Ẹni tó máa lọ kó máa lọ ajé. Ṣùgbọ́n àwọn eléyìí ẹ má jẹ́ ká dánú o, wọ́n lè ba àkànjẹ́ fún yín o.
Ẹ tó dákẹ́ tí ó sọ̀rọ̀, tó dákẹ́ báyìí tí ó sọ̀rọ̀, ẹ tó dákẹ́ tí ó sọ̀rọ̀. Hey, hey, ẹ rí ọ̀wọ̀ tó bá wọn ẹ gbọ́. Legacy á ṣe. Ẹ̀yin tó bá ń lo òyìnbó, ẹ máa miss 2 hours o nínú owó yìí. Owó yá máa dín díẹ̀ díẹ̀, á máa dín díẹ̀ díẹ̀, torí episode yẹn á gùn gan. Àwọn blogger gan á jẹun lára yìí. Ó kàn máa dùn yín pé ẹni awí fún ni ọbàjọ́ gbọ́. Mo ń ṣí yín létí, ẹ̀yọ́ ọmọ Lagos Island, tó bá nílé súnkàn yìí, ẹ pé ọ̀gá, ẹ pọ̀ ọ̀gá yìí, torí ìránṣẹ́ kọ̀ọ̀kan sí bàbá méjì. Ẹ ló mo bí sí báyìí, kí ló ṣẹlẹ̀? Ẹ dùn, ẹ má bínú. Ẹ wá bá mi ládùúgbò, ẹ wá bá mi ládùúgbò, ẹ wá bá mi ládùúgbò. Ẹ pé ọ̀gá yìí, ẹ pé ọ̀gá yìí, kẹjọ sọ tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Àwa mọ àwọn eléyìí dáadáa, a mọ̀ wọ́n dáadáa. Mi ní sọ́jú yẹn lọ. Ẹ̀yin tẹ́ fẹ́ fi wọ́n jà, tẹ́ fẹ́ fi bọ̀dá súlẹ̀ jà, ẹ bọ́ ta lẹ́ẹ̀kejì o. Ẹ̀yin lẹ́ ń tàn pàládò bá pàládò sọ̀rọ̀. Ìlú kówókówó yìí tẹ̀ tí ń lù fún mi láti jọ ọjọ́ yìí, ṣówó ni kàkà kó wó ń sọ̀ǹgì sí ni. Ẹ mọ iye èṣù tẹ́ ti bẹ̀ lọ́wọ́ ẹ̀ kí bàbá má rí mi. Ọmọ ọ̀dẹ̀ kan, bàbá ládùn fẹ́ bàbá ẹ̀ ò ní fojú kún ẹ̀ tó máa fi jáde láyé, tí wọ́n kan máa fi jáde láyé rárá. Bí bàbá ẹ̀ máa fi jáde láyé, kò ní fojú kún ẹ̀. Ìwọ ọmọ tó sọ̀rọ̀ yẹn, olórí burúkú. Láàárọ̀ yìí táwa ní after 11 yìí, ó ti jí pè mí. Bàbá ti jí pè mí láàárọ̀ yìí, ó lè máa pè mí ṣá, àbí mo lè máa gbóhùn ẹ̀ ṣọwọ́ bóyá máa rí lára mi. Ìrèrè ń ṣe yìí ibi tẹ́ tí ẹ gọ̀ sí. Mo wà lẹ́ mo dó tó lú ọmọ bàbá òde sọ pé Akeem kúrò ń bẹ̀. Ẹ bá ní kí bàbá kúrò lẹ́yìn ọmọ àwórí kó fà àwórí lẹ́nu. Ẹ ti ya rè, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ pọ̀pọ̀, ẹ mọ géèmù tó ń bá yín pò. Ọjọ́ ń bọ̀ lọ́lọ́run wí. Ẹ ní sùúrù, àsìkò yẹn dé tán, ẹ ríran wò. Bọ̀dá Súlè máa dúró sí ìgbà yẹn fún yín. Bí a tó bá gbé kámẹ́rà lẹ́lẹ̀kejì, tó bá gbá báyìí, but kó tó tan England sí lójú, ẹni kan fún yín balance 1 million yìí o. Tó bá fún yín 1 million yìí, ó máa dà. Ẹ wá gbọ́ orin yẹn nu bí wọ́n dẹ̀ nílò ẹ̀yìn mọ́, kó tún wẹ́ lómi jáde, ẹ tún mú ẹ̀sùn mi jáde tẹ́mi bá ṣe fún yín. Gbogbo bá ṣe sùkò mi pátá, èyí tó bọ́ta kó bọ́ta wá, kí wọ́n á sí fáìlì iye program tó ti gbà léraléra léra, kí wọ́n á ṣí jáde fún yín. Ẹ̀yọ ẹ̀dẹ̀ ẹ̀wọ̀n àti lágbájá kan àbólórí burúkú ní ẹni inú ilé yìí ló máa dàrú. Ẹ̀yìn tí ilé yìí ti dàrú ọ̀rẹ́dì, ẹ wá fẹ́ dání ilé lóru. Ẹ gọ̀gán o, ẹ gọ̀gán, wàhálà, ẹ gọ̀gán. Abájọ ẹ má tẹ̀jẹ̀ sọ yẹn, yẹ kí n fi yẹn lẹ̀. Tó gbogbo ẹ̀yin tẹ́ wá sórí bíbà, èmi ò ṣe blogger o, mi ò kì í ṣe blogger. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ṣùgbọ́n bọ̀dá Súlè, tí mo bá dàyè, tí mo bá ṣe bí fún yín, ìṣẹ̀dá ikú fìyà jẹ mí o. Ṣùgbọ́n tí màá ṣe bí fún yín, mo tún sọ kí tó máa lọ, wàláhì ẹ̀ ní bọ́m̀bẹ̀ lọ́wọ́n àlùkùn. Ó dàbọ̀.